Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Comot for.
Go now.
Eyo na.
Ẹ kí àlàyé.
No number, àgbàlagbà.
Which kind bad head this man carry come to visit me today? This na bad head. You collect key say you dey go and since you wan help me bring something for GRA. You go, you no go anywhere. The guy collect the key, disappear. Yeah, no.
It's okay.
Oya, oya. Ọpẹ́ ní fọ́lọ́run, gbẹ̀yìn ọpẹ́ ní fọ́lọ́run. Alhamdulilayi, ọpẹ́ káwọn náà wọlé. Ìyá tèmi lọ́nà lẹ́yìn ẹsẹ̀ tó. Àṣà ẹtí ìyá ìbá ti lọ kó dúpẹ́. Abẹ́ fọ́lọ́run ló dá ẹ, ló dá ẹ. Bàbá fún ẹ ló dá ẹ. Àwọn fọ́tò. Ẹ yẹ fọ́tò.
It's okay.
Ọpẹ́ ní fọ́lọ́run, gbẹ̀yìn ọpẹ́ ní fọ́lọ́run. Alhamdulilayi, ọpẹ́ káwọn náà wọlé. Ìyá tèmi lọ́nà lẹ́yìn ẹsẹ̀ tó. Àṣà ẹtí ìyá ìbá ti lọ kó dúpẹ́. Abẹ́ fọ́lọ́run ló dá ẹ, ló dá ẹ. Bàbá fún ẹ ló dá ẹ. Àwọn fọ́tò. Ẹ yẹ fọ́tò.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.